Iná mọ̀ sọ. Tó àtọ́tọ̀ àrèrè tẹ́ gbọ́n sí àmì o. Warlord olórí ogun yóò jáde ní December 31 ìlú ọdún náà.
Kí ni problem tó ní kan? Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn?
Tó èyí ti jẹ́, kí ló dé, kí ló dé, kí ló dé? Ṣé ilé ayé, ṣé ilé ayé ogun, everything na wọ̀wọ̀wọ̀. Kí ló dé tẹ̀ ń ṣe bọ̀dọ̀ ọdún báyìí lórí pé kẹ́kọ̀ọ́ polówó fíìmù tó fẹ́ ṣe jáde ní November 28, tó máa jáde sí gbogbo sínímà? Warlord lásán lè ń ṣe báyìí. Ṣé ó yẹ ká jọ wà ní industry kan náà ká tún máa ṣera wa? Ah, òwe Yorùbá tó ní ẹdìyẹ ń jẹ fún ara wọn, àwọn ọmọ àparọ́ bọ́dọ̀ ọdún. Mo rí gbogbo akitiyan yín. Wọ́n kúrò ní industry, wọ́n lọ bá àwọn ministry, síbẹ̀síbẹ̀ náà kétékété làwọn yẹn náà sọ. Wọ́n tún lọ bá àwọn content creator, àwọn náà tún sọ kétékété. Wọ́n bá pè mí, wọ́n ní, "Adékúnlé, ìrírí ayé o." Mo ní, "Tó ẹ̀gbọ́n mi, ṣé kò sí o?" Wọ́n ní, à owó àbáyé kàṣà báyìí kàwòdì, wọ́n kẹjọ, wọ́n rò kalẹ̀, wọ́n ní gbogbo industry ń ṣe ló ń jojú àwọn. Mo ní, etí jẹ́, kí ló ṣẹlẹ̀? Lọ́ba gbé fíìmù ọ̀hún wá bá mi lálẹ́ àná, làbádẹ́jọ́ wò lóru nìkan bí ọwọ́ aago 4:30. Bá a ṣe wo fíìmù Warlord nu o. Mo ní, ṣé Warlord yìí lásán ni kọ́ polówó? Ó sì ẹ̀ ti da tẹ́ ẹ tí wọ́n bá wa presenter, àwọn ò polówó rẹ̀ fún yín. Gbogbo ìtàwọn industry yìí tó ń ṣe kátikàti, àwọn ń ṣe bẹ́ẹ̀ ń bíbá, àwọn ń jẹ́jọ́ ara wa o. Ah, gbogbo àwa rédíò presenter, a máa ń gbárùkù tira wa báyìí ni. Anything tá a bá fẹ́ ṣe báyìí, gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a máa ń gbárùkù tira wa ni. Warlord ó dà yín bá yín polówó rẹ̀ kéré o, lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin, lóbìnrin, bàbá wa lé, ìyá wa lé, ẹ̀ẹ̀mí ìrírí ayé náà ni mò ń pè yín ẹ lórí kíni mi ìpè yín fúnkún, mi ìpè yín fárùn, torí kẹ́ lè lọ́ọ́ bá wo fíìmù bọ̀dá mi nì, bọ̀dá mi Ọdúnládé Adékọ́lá. Ah, wọ́n máa ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú fíìmù ọ̀hún. Kí lorúkọ fíìmù ọ̀hún? Warlord, Warlord olórí ogun. Ẹ lọ́ọ́ bá wa wò ó, ó máa jáde ní 2005 November 28, ó máa jáde, ẹ lọ́ọ́ wò ó. Ah, 2025 ni. Ó dà, àwa presenter wa náà tún gbọ́dọ̀ máa ṣe ṣe gbọ́dọ̀ máa ṣe kétékété o. 2025 November 28, ó máa jáde sí gbogbo sínímà. Ẹ lè lọ wò ní Shoprite, tẹ bá dé bookshop, ó wà ńbẹ̀, ẹ lọ wò ńbẹ̀. Tẹ bá dé supermarket, ẹ lọ wò ó. Bó jẹ́ gym center náà lẹ lọ, ẹ lọ wò ó, gbogbo ẹ lọ ṣó ńbẹ̀. Àwọn àgbààgbà òṣèré, àwọn èèyàn jàǹkànjàǹkàn náà ni wọ́n ń bá inú rẹ̀. Warlord, níbẹ̀ láti rí Abato Ògúngbè, bẹ́ẹ̀ náà láti rí Mr Lérè Pàímọ́, daddy wa Lérè Pàímọ́, Michael Jackson, gbogbo wọn ló wà nù bẹ̀. Ẹ̀ǹkẹ́ Kollington Àyìnlá, Barrister, gbogbo wọn ni wọ́n péjú pèsè ẹnu fíìmù yìí. Wọ́n lọ àbí ṣáwọn yẹn ò sí ń bẹ̀ gbégbá gidi ti bó o. Àwa presenter tún gbọ́dọ̀ máa ṣe kétékété kóòtù kẹ̀